Tí kì í dojú ti ni, ìbà rẹ la ó máa jú ní gbogbo ọjọ́kọ́jọ́. Olódùmarè onímọ̀ jàǹràn, ìwọ mọ̀ ni ó ní ìmọ̀ ju gbogbo ẹni tí ó lè sọ wípé àwọn ní ìmọ̀ lọ. Kò sí ẹnì kankan tí a lè mọ̀ pé ní olùkọ́ àgbà bí kò ṣe ìwọ Olódùmarè Ọlọ́run ọba alábínú àmà sásí. Olódùmarè tó rán wa níṣẹ́ tó sì tún fi àyà tì wá. Olódùmarè tó dá òkè tó dá ilẹ̀, ọba kọ̀rọ̀ ọba gbangba. Olódùmarè tí ó máa ń fi iná dáhùn. Olódùmarè tí máa ń fi òjò ṣe iṣẹ́ àwámárìdí rẹ̀ fún wa. Olódùmarè tó dá àwọn odò kéékèèké tó sì tún dá odò ńláńlá. Ó wá dá wọn ní èyí tá a lè fojú rí, ó sì tún dá àwọn odò oríṣiríṣi sínú ara wa náà ní èyí tí a ò lè fojú rí. Torí tẹ́ bá rí ibi tí ẹ̀jẹ̀ ti ń sàn, ẹ mọ̀ pé alàgbàlúgbú odò náà sì ní ibi tí ẹ̀jẹ̀ ti ń sàn. Odò ẹ̀jẹ̀ ń bẹ nínú ẹ̀yà ara wa káàkiri tí wọ́n sì ń sàn nínú àwọn iṣan oríṣiríṣi. Bí odò ṣe wá wà nínú ara wa tí ẹ̀jẹ̀ sì ń sàn tí kì í ṣe omi. A tún ní àwọn iṣan kan tí a dá tó jẹ́ wípé omi náà ní ń gba inú tiwọn kọjá, odò náà sì ni wọ́n. A ní odò lára wa o, torí wípé kò sí bí ó ṣe lè tó, omi tí ń bẹ lára wa ò lè gbẹ, ẹ̀jẹ̀ tí sì ń bẹ lára wa ò lè gbẹ, àfi tí nǹkan kan bá ṣẹlẹ̀ ló kù. Olódùmarè tó wá fi ohun gbogbo dára, tó gbénú wúńdíá ṣọlá, tó ń gbénú adélébọ̀ ṣògo, ìbà rẹ náà ni àwa ó máa dú lọ́jọ́kọ́jọ́. Má jẹ́ kí irú àdánwò tí yóò dé bá wa tí a fi ní lè júbà rẹ mọ́ ó dé bá wa. Má tí ẹ̀ dán wa wò nígbà kọ̀ọ̀kan, torí wípé àwa ò ní àyà kankan tí a lè fi gba àdánwò rẹ sí, a sì ní àyà kankan tí a lè fi gba ìdánwò kankan sí. Má dán wa wò, kà wá mọ́ ẹni àyànfẹ́. Pẹ̀lú ìbà fún Olódùmarè náà ni a fi kí wa káàbọ̀ sórí ètò Biology ní Yorùbá. Àyànfẹ́ Olódùmarè, àyànfẹ́ yín náà ni gbogbo wa tí à ń kí yín káàbọ̀ sórí ètò lónìí. Biology in Yorùbá níkànnì Olúyọ̀lé FM 98.5, ilé akéde oríta Bàṣọ̀run nílùú Ìbàdàn ló tún gorí afẹ́fẹ́ pẹ̀lú ọmọ yín Moshood Habib Abiola àti Samuel Ajayi. Moshood Abiola àti Samuel Ajayi náà ni wọ́n tún kí yín káàbọ̀. Ní orí ètò Biology ní Yorùbá lónìí, Aishat Ọládẹ̀jọ ní ọlọ́wọ́ bọ́tìnì wa. Jẹ̀mílà Elégbèdé náà ni ó pè wá wọlé sórí ètò. Àwọn tí a jọ ṣètò nìyẹn. Bó tilẹ̀ jẹ́ pé òjò ò jẹ́ kí Sàámú wáyè wá ní jọjọ, Sàámú ti wà lórí ètò lónìí.
Bẹ́ẹ̀ ni o.
Ó ṣẹ́gun òjò lónìí níwọ̀nba.
Àborí òjò.
Olódùmarè ó fún lágbára láti borí òjò lónìí.
Yes.
Òun náà wà nù yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ o.
Ìmọ́lẹ̀ ló dé, òkùnkùn sì ti paradà. Ìmọ́lẹ̀ biology ní Yorùbá ló mọ́lẹ̀ sílẹ̀ akéde lóríta Bàṣọ̀run nílùú Ìbàdàn, ló sì mọ́lẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ State, Nigeria, ló sì mọ́lẹ̀ síbi tí tẹ́ ti ń gbọ́ wa ní ìrọ̀lẹ́ yìí. Orúkọ tèmi ni Samuel ọmọ Àjàyí. Ṣe dáadáa la bá yín?
Ohun Samuel Ajayi lẹ́gbọ́n o. Ó jẹran léyá jẹran léyá, òjò wá ká mọ́nà. Káàbọ̀ sórí ètò biology ní Yorùbá.
Yes, thank you, thank you.
Ẹran léyá ló ń jẹ tójò fi kọ́ ọmọ náà. Ó ti sọdún léyá gbàgbéra ni. Ṣé mọ̀ pé lórí ètò biology ní Yorùbá ń jẹjọ mo fún wa ní àdéhùn wípé á fún wa láǹfààní àti bá wa sọ̀rọ̀ lórí ètò lónìí. Ká fi ọ̀rọ̀ wérọ̀, ká fi ìbéèrè dáhùn ìbéèrè lọ́rọ̀ ara wa. Sọ fún wa pé gbogbo wa náà ni akẹ́kọ̀ọ́ o, kò sí ẹnì kankan tó gbé ìmọ̀ wá látọ̀run.
Yes.
Àwa náà tẹ nígbàgbọ́ pé à ń kọ́ yín yìí, akẹ́kọ̀ọ́ làwa náà o, à ń kẹ́kọ̀ọ́ ní gbogbo ìgbà ni. Torí pé bí àwọn onímọ̀ ìjìnlẹ̀ ṣe sọ wọ́n ní pé ìmọ̀ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ nígbà tí èèyàn bá wà láyé tó bá ti dátẹ̀ tẹ̀lẹ̀ sórílẹ̀ ayé, ó sì gbọ́dọ̀ pin ní ìgbà tí èèyàn bá gbẹ̀mí mì tí kò sí ẹ̀mí mọ́. Olódùmarè mọ́ ti gba ẹ̀mí tiwa báyìí, fún wa láǹfààní láti tún máa kọ́ ìmọ̀ tí yóò máa ṣe ọmọ aráyé láǹfààní. Ẹ láǹfààní àti bá wa sọ̀rọ̀ lórí ètò biology ní Yorùbá lónìí bá bá ṣe ń mẹ́nu bà àwọn nǹkan tá à ń sọ lórí ètò. Ẹ láǹfààní àti darapọ̀ mọ́ wa níkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, facebook.com/Oluyole98.5FM.
FM.
Lẹ́ẹ̀fi darapọ̀ mọ́ wa níkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook. Ẹ láìkì péèjì wa Biology ní Yorùbá. Biology ní Yorùbá ní péèjì tiwa gangan lórí Facebook. BAOLOGINI ní Yorùbá. Biology ní Yorùbá ní lórí Facebook. Ṣùgbọ́n tẹ bá fẹ́ wò wá níkànnì abánidọ́rẹ̀ẹ́ báyìí lórí Facebook Olúyọ̀lé, ẹ fẹ́ wò wá live, Biology in Yorùbá, Olúyọ̀lé FM 98.5 náà ni. Ẹ lọ darapọ̀ mọ́ wa ní Olúyọ̀lé FM 98.5, Olúyọ̀lé 98.5 FM lórí Facebook, Olúyọ̀lé 98.5 FM, Olúyọ̀lé 98.5 FM láti stream ẹ̀ live báyìí. Ṣùgbọ́n tẹ bá fẹ́ follow page tiwa náà, Biology ní Yorùbá, BAOLOGE, Biology ní Yorùbá. Ẹ máa bá wa bọ̀ lórí ètò lónìí.
Àgbàdo.
There's water.
Níjẹ̀jọ́ mo ṣàlàyé oríṣiríṣi àwọn nǹkan fún wa nípa àpò omi ìyè tí a mọ̀ sí amniotic sac.
Yeah.
Ohun gangan ni mo mú gẹ́gẹ́ bí àkòrí níjẹ̀jọ́ tí mo sì ṣàlàyé rẹ̀ ní kíkún fún wa. Mo ṣàlàyé àpò omi ìyè gẹ́gẹ́ bí àpò tí ó máa ń ran ọmọ lọ́wọ́ nínú ìyá rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Mo sì sọ wípé àpò omi ìyè yìí iṣẹ́ rẹ̀ pọ̀. Mo wá sọ iṣẹ́ tí ó ń ṣe wípé ó tún máa ń ran àwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ lọ́wọ́ láti ṣe ìwádìí lórí irú àkọsẹ̀jayé tí ọmọ ń gbé bọ̀ wá sílé ayé. Àkọsẹ̀jayé tí mo sì sọ pé ọmọ ń gbé wá sílé ayé ó yàtọ̀ sí ti àṣà o, ó yàtọ̀ sí ká mọ iye kádàrá ọmọ wò, ká mọ ọmọ èèwọ̀ ọmọ o. Àkọsẹ̀jayé àbí ẹsẹ̀ǹtayé tí mò ń sọ yìí ó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tí ó kọ bí ìhùwàsí ọmọ ó ṣe rí àti bí àwọn ẹ̀yà ara ọmọ ó ṣe rí, tá à ń pè ní gene or genetics.
Gene, yeah.
Àkọsẹ̀jayé ọmọ nínú biology tàbí ẹsẹ̀ǹtayé ọmọ ní gene àbí genetics. Òun gan ni yóò tọ́nà bí ìṣẹ̀mí ọmọ ó ṣe rí lórílẹ̀ ayé. Bóyá ojú rẹ̀ ó tóbi ni o, bóyá itọ́ ẹnu rẹ̀ yóò mọ yọ̀bàlà ni o, bóyá ahọ́n rẹ̀ ó tóbi ni o, bóyá ọmọ yìí ó lè sọ̀rọ̀ ni o. Kódà àkọsẹ̀jayé ni yóò sọ bóyá ọmọ máa nímú, bóyá ó máa ní ojú ara. Àkọsẹ̀jayé ni yóò sọ bóyá ọmọ máa wú apá. Àkọsẹ̀jayé ni yóò sọ bóyá ọmọ máa ní orí àbí ìbàdí. Àkọsẹ̀jayé ni gene, òun ló ń kọ gbogbo bí ọmọ ó ṣe rí nígbà tí ó bá wà nínú oyún. Ṣé wá rí tí a bá wá fẹ́ bí ọmọ, tá a sì fẹ́ ṣe àyẹ̀wò irú àkọsẹ̀jayé àbí ẹsẹ̀ǹtayé rẹ̀, kí ni ọmọ yìí ń gbé bọ̀ wá sílé ayé? Àwọn èròjà wo ní ń bẹ ní inú rẹ̀? Àbí àwọn àrùn wo ni ọmọ yìí fẹ́ máa gbé bọ̀ láti inú oyún wá sáyé? Àwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ti tẹ̀síwájú nínú ìmọ̀ ìjìnlẹ̀ wọn gan. Wọ́n sì ti ṣe ìlànà kan tí a fi mọ irú bóyá ọmọ kan fẹ́ gbé àrùn wá sáyé ni o, àbí irú èròjà ẹ̀jẹ̀ wo ni ọmọ yẹn tiẹ̀ ń gbé bọ̀ wá sílé ayé. Níjẹ̀jọ́ lẹ́yìn ètò ẹnìkan pè mí, wọ́n wí pé àwọn àti ọkọ àwọn ASAS ni àwọn, páwọn sì nífẹ̀ẹ́ ara àwọn, páwọn ti bímọ àkọ́kọ́ tó jẹ́ SS. Wọ́n wá ní pé mo sọ ìlànà kan níjẹ̀jọ́ tí mo ní wọ́n lè fi mọ irú ọmọ tí irú ẹ̀jẹ̀ tí ọmọ ń gbé bọ̀ wá sílé ayé nínú oyún. Wọ́n wá ní kí n tún yànnà náà sí pé bó ni wọ́n ṣe é ṣe. Ṣé rí ìlànà ọ̀hún ní à ń pè ní amniocentesis. Amniocentesis ní à ń pè ìlànà ọ̀hún. Ó ní ìlànà tí àwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ tí wọ́n fi mọ irú èròjà ẹ̀jẹ̀ àti irú èròjà ẹsẹ̀ǹtayé tí ọmọ ń gbé bọ̀ wá sí ilé ayé. Amniocentesis yìí ni ìlànà tí àwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ fi mọ irú èròjà ẹ̀jẹ̀ àbí ẹsẹ̀ǹtayé ọmọ nínú oyún ká tó bí. Wọ́n sì máa ń mú èròjà inú àpò omi ìyè amniotic fluid wà lára tí wọ́n máa ń lò. Ẹ rí i pé orúkọ yẹn náà amniocentesis ó papọ̀. Ẹ lè darapọ̀ mọ́ wa níkànnì Facebook o, Olúyọ̀lé 98.5 FM ní kẹ́ ẹ tẹ̀ láti máa wò wá ketekete, Olúyọ̀lé 98.5 FM. Amniocentesis yìí bí wọ́n ṣe máa ń kọ́lẹ̀ AMNOCENTESIS. Tí wọ́n bá wá fẹ́ ṣe amniocentesis yìí láti mọ irú èròjà tó jẹ́ ti ẹ̀jẹ̀ àti èròjà mìíràn tó ọmọ ń gbé bọ̀ wá sílé ayé, wọ́n lè mọ̀ bóyá ọmọ yẹn ní àrùn. Wọ́n tiẹ̀ lè mọ irú èròjà ẹ̀jẹ̀. Tí wọ́n bá rí i pé èròjà ẹ̀jẹ̀ tí ń bẹ nínú ọmọ pé SS ni, wọ́n ó gba àwọn òbí nímọ̀ràn ni pé ọmọ tí ìyàwó rẹ̀ gbé sínú yìí o, SS ni tó sì lè máa fún yín wàhálà, kí ni ká ṣe sí i? Wọ́n á wá sọ nǹkan tí wọ́n á ṣe sí i táwa ò lè sọ lórí afẹ́fẹ́. Wọ́n á sọ nǹkan tí wọ́n á ṣe sí i tí àwa ò lè sọ lórí afẹ́fẹ́. Ṣùgbọ́n kí ọmọ má bàa fún yàn ní wàhálà nígbà tó bá dáyé ni wọ́n fi máa ń ṣe amniocentesis, ni wọ́n fi máa ń mọ irú nǹkan tí ọmọ ń gbé bọ̀ wá sílé ayé. Ó yàtọ̀ sí ká ṣe scan o. Ní tí scan máa ń fi hàn ni pé yóò fi ju ìgbà tí oyún ti dà, ọjọ́ orí oyún àti ìgbà tí ìyá lè bímọ àti bí ọmọ bá ṣe wà, ipò ọmọ ni scan máa fi hàn. Scan ò lè sọ bóyá ọmọ ò lè bá, bóyá ọmọ ò, bóyá ahọ́n rẹ̀ ò tí ì wù nínú oyún. Scan ò lè sọ bóyá ọmọ yìí o, bóyá yóò ní wàhálà èémí nígbà wọ́n bá bí. Scan ò lè sọ. Scan ò lè sọ àwọn àrùn tí à ń pè ní congenital diseases, àwọn àrùn tí a máa ń bímọ ọmọ tí máa ń bọ́mọ wáyé, scan ò lè sọ. Scan ò lè sọ o, ultrasound ò lè sọ. Amniocentesis wà lára àwọn àyẹ̀wò tó lè sọ irú àwọn àrùn àbímọ́ tí ọmọ lè gbé wáyé tá a mọ̀ sí genetic diseases. Àwọn àrùn àkọsẹ̀jayé tí ọmọ lè gbé wáyé, scan ò lè sọ, amniocentesis ló lè sọ.
Ẹ lè pè wá o lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá torí pé a tún tẹ̀síwájú, torí àwọn èèyàn sọ wípé kí á fún àwọn láàyè láti tún kẹ́kọ̀ọ́ nípa oyún díẹ̀ sí i. Ìdí nìyí tá a tún fi ń mú àlàyé yìí wá sí ìrántí wa. 07055511985 lẹ́ pè wá sí lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá láti bá wa sọ̀rọ̀. Ẹ bá ti fẹ́ pè wá, ẹ rántí pé ìdánilẹ́kọ̀ọ́ làwa wá fún lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá. A ní ìmọ̀ràn láti gbà yín ní ìlànà ìtọ́jú ara yín o. A lè gbà yín nímọ̀ràn o. Ìdánilẹ́kọ̀ọ́ ni àwa mú wá o. We don't offer medical advice. We are only teaching or lecturing. Ìdánilẹ́kọ̀ọ́ ni àwa mú wá lórí ètò yìí o. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o. Mi ń gbọ́ yín, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ pè wá padà o. This is for the sound instrument. So this will be for phone or this. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́, kí lórúkọ yín, ibo lẹ ti ń pè wá?
Tóyìn ló ń sọ̀rọ̀ láti Gbọ́ra.
Tóyìn láti Gbọ́ra, ẹ káàbọ̀ sórí ètò bàọ́lọ́jì ní Yorùbá o.
Yes, sir.
Ẹ bá wa sọ̀rọ̀ o.
Ok, nǹkan tẹ̀mí ní kí n béèrè wípé tí obìnrin bá ní infection kan.
Nínú oyún, wọ́n máa ń ṣe àyẹ̀wò náà. Wọ́n á ṣe àyẹ̀wò. Ó wà lára àwọn àkòrí tá a fẹ́ sọ lónìí náà. Wọ́n á ṣe àyẹ̀wò, wọ́n á sì ṣe ìtọ́jú ẹ̀. Torí pé nígbà tí obìnrin bá wà nínú oyún gan-an, ara rẹ̀ ó ṣeé ṣe kó máa fààyè gba àwọn infection lọ́kan òjọ̀kan torí pé immunity ẹ̀ ó wà lára ẹni tó ń ṣiṣẹ́ pẹ̀lú ọmọ. Ṣó yé yín báyẹn?
Okay.
Bó ṣe rí nìyẹn o.
Alright.
Ẹ ṣeun. Ṣé wàá rí ọ̀nà wo ni a lè mọ̀ gbà tọ́jú oyún àti pé àwọn nǹkan wo ló máa ń jẹyọ? Ṣé rí nínú ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀, wọ́n jẹ́ kó yé wa wípé ìlànà mẹ́ta àti pé ìpele mẹ́ta ni ìtọ́jú oyún wà. Ìtọ́jú tí wọ́n fún oyún ní ìgbà tó bá jẹ́ oṣù 3 àkọ́kọ́ yàtọ̀ sí ìtọ́jú oyún tí wọ́n á fún oyún oṣù 6 sí ìtọ́jú oyún tí wọ́n á fún oyún oṣù 9. Èyí túmọ̀ sí pé ìtọ́jú oyún ní ìlànà mẹ́ta yìí, oṣù mẹ́ta mẹ́ta la pín sí, tá a mọ̀ sí trimester.
Yes.
Bí mo bá ṣe ń sọ ní èdè Yorùbá, Sàámú ó máa sọ ní èdè fìrìfìntìn wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣé ẹ rí àwọn àyẹ̀wò tí ó ṣe pàtàkì kí olóyún kọ́kọ́ ní? Ẹ má gbàgbé pé mo sọ wípé ìdánilẹ́kọ̀ọ́ ni ètò yìí wà fún, kò sí fún wípé kí á fúnra wa ní ìmọ̀ràn ìṣègùn o. Ìdánilẹ́kọ̀ọ́ ni ètò yìí wà fún o. Nínú àwọn àyẹ̀wò tí obìnrin máa kọ́kọ́ ṣe ni ultrasound tí a mọ̀ sí àyẹ̀wò láti mọ bí ọmọ ṣe ń dàgbàsókè sí àti láti mọ iye ìgbà tí ọmọ ó lò nínú ìyá rẹ̀ pé ìjọ́ wo ni wọ́n ó bí ọmọ ò pé à. Nígbà tí ó bá fi pé ọ̀sẹ̀ 38 tá a mọ̀ sí 38 weeks wọ́n ó bí ọmọ o. Ṣé ẹ mọ̀ pé 40 weeks gangan ni oyún gbọ́dọ̀ jẹ́?
Yes.
Ṣùgbọ́n ultrasound tá a mọ̀ sí àyẹ̀wò bíi dígí ló ṣe rí, dígí ìgbàlódé ni. Tá a tún mọ̀ sí ìwòpè ìgbàlódé. Gíláàsì ni a máa ń pè ní dígí àbí ìwòpè. Dígí ìgbàlódé ni ultrasound yìí jẹ́, tí ó sì máa fi oyún tí ń bẹ nínú ìyá hàn. Bí ìgbà tí ó jẹ́ ojú kẹrin ni. Àwọn àgbàlagbà náà ní ojú mẹ́rin tiwọn nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ojú mẹ́rin ti ultrasound ojú mẹ́rin ìgbàlódé ni. Ìyá lọ́mọ ó máa wo ọmọ tí ń bẹ nínú oyún rẹ̀. Dókítà náà ó sì máa wò, wọ́n sì máa sọ fún wọn pé bí ọmọ ṣe rí ni, ọmọ yìí orí ló fẹ́ mú wáyé o, ẹsẹ̀ ló fẹ́ mú wáyé o, wọ́n ó mọ̀. Ultrasound ni máa ń jẹ́ wọ́n ó mọ irú ẹ̀. Bákan náà lára àwọn àyẹ̀wò tí aláboyún tún máa ń ṣe ni pé láti mọ irú èròjà ṣúgà tí ó wà nínú ẹ̀jẹ̀ wọn. Nígbà tí aláboyún bá wà nínú oyún tó wà ní ipò abara méjì, ó ṣeé ṣe kí oríṣiríṣi àwọn nǹkan máa jẹyọ lára rẹ̀. Òjìra wọn ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀ nígbà tí wọ́n wà ní òpèpé. Bákan náà ni ṣúgà tí ń bẹ nínú ẹ̀jẹ̀ wọn ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀ nígbà tí wọ́n wà ní òpèpé. Ṣé ẹ wá rí ìyàwó ọ̀sìngín tí ó ṣẹ̀ lóyún fún ọkọ rẹ̀? Ó ṣe pàtàkì kí wọ́n ṣe àyẹ̀wò fún tí èròjà ṣúgà inú ẹ̀jẹ̀ rẹ̀ ò bá pọ̀ sí nígbà tó wà nínú oyún. Èyí ni à ń pè ní test for gestational diabetes.
Yes.
Tó bá gbọ́ gestation, oyún ni wọ́n ń sọ, wọ́n kàn pé ìbò rọ yín lọ́ọ̀ ni. Ìwọ́ oyún náà ni gestation, kéèyàn máa wọ́ oyún, kéèyàn ní oyún. Ìwọ́ oyún ni wọ́n ń pè ní gestation. Gestation. Wọ́n wá ṣe àyẹ̀wò láti wo irú èròjà ṣúgà tí ń bẹ ní inú aláboyún. Wọ́n ó wo èròjà ṣúgà torí pé nígbà tí aláboyún bá gbé ọmọ sínú, ó ṣeé ṣe kí àwọn oríṣiríṣi nǹkan kí wọ́n máa yàtọ̀ ní ara rẹ̀. Ipò tí ẹ wà nígbà tẹ́ ẹ lóyún yàtọ̀ sí ipò pèpè tẹ́ ẹ wà nígbà tẹ́ ẹ wà ní ọ̀sìngín. Bákan náà wọ́n ó tún wá yẹ Èémí ọmọ wò bí ọkàn ọmọ ṣe ń ṣiṣẹ́. Ṣé ẹ mọ̀ pé a sọ pé nínú àwọn ẹ̀yà ara tí yóò kọ́kọ́ dàgbà sókè ní ara ọmọ, ọkàn rẹ̀ jẹ́ ọ̀kan o. Torí wípé ètò ìtànká gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ ní ara ọmọ tí ń bẹ nínú oyún. Ètò ìtànká gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ lára ọlẹ̀. Ètò ìtànká gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ ní ara ọlẹ̀.
Circulation of nutrients.
Bẹ́ẹ̀ ni, ètò ìtànká tó gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ ní ara ọlẹ̀ yìí, wọ́n gbọ́dọ̀ ṣe àyẹ̀wò rẹ̀ tí a mọ̀ sí echocardiography láti mọ irú ọkàn tí ọmọ ń mú bọ̀ wá sílé ayé àti bí ọkàn rẹ̀ ṣe ń ṣiṣẹ́. Mo wá sọ àyẹ̀wò amniocentesis náà. Ṣé rí amniocentesis, kìí ṣe àwọn tí wọ́n bá jẹ́ ASAS nìkan ni amniocentesis dáa fún. Amniocentesis yìí ó dára fún àwọn tí gbogbo wa tiẹ̀ ló dára fún, kí n má fi iyèméjì sọ.
Biased.
Gbogbo wa ló dára fún, kó mọ̀ sápá kan jà mọ́. Ṣé rí tí amniocentesis fi dára fún gbogbo èèyàn ni wípé èèyàn dángájíá ò kan wípé kí ọmọ mọ̀ gbé àrùn kan wáyé. Ṣé rí genetic disease tí a mọ̀ sí àrùn tí máa ń ṣe ẹsẹ̀ ń táyé ọmọ, èèyàn dángájíá ò ràn. Ẹ mọ̀ mọ àgbo nígbà lóríṣiríṣi ọ̀ràn o. Olódùmarè nìkan ni ó mọ̀. Ẹ̀yin tí ẹ̀ ń pè mí sórí biology ní Yorùbá line gangan, studio line ní kẹ́ ẹ pè wá sí lọ́wọ́ yìí: 07055551985, 07055551985, 07055551985 ní kẹ́ ẹ pè sí. Lórí Facebook, Muiz Oríadé, good afternoon, mo kí yín, well done sir. Ìṣọ̀lá Ọlálékan Dáúdà, àwọn náà ní good afternoon olùkọ́ àgbà. Olódùmarè ní olùkọ́ àgbà o, Olódùmarè ní olùkọ́ àgbà o. Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, mò ń jẹ́ yín o.
Ẹ kú ètò ta, Ọlọ́run máa fún yín ṣe.
Ẹ ṣeun, kí lorúkọ yín?
Adétúnjì Zainab ló ń pè láti Sango.
Ẹ bá wa sọ̀rọ̀ o.
Ẹ jọ̀ọ́ sà, mo wà ní inú oyún 7 months, but before kó tó di pé 7 months, mo lọ ya scan, sọ wá ní pé mo ní salpingitis pẹ̀lú peptic ulcer. Ẹ jọ̀ọ́, máa wò pé ṣé kò sí problem pẹ̀lú
Ẹni tí ó ṣe àyẹ̀wò fún yín yẹn náà lẹ́ lọ bá tó yé yín. Ṣe rí, ó ní àwọn kan tí a máa ń pè ní gynecologist àti obstetrician. Ṣe rí àwọn méjèèjì ní kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ rí tẹ́ bá ti lọ sí ilé ìtọ́jú aláìsàn àbí ilé ìwòsàn. Gynecologist àti obstetrician, àwọn méjèèjì jọ ń ṣiṣẹ́ pọ̀ ní gynae and OBST. Ṣe rí àwọn méjèèjì yẹn ni wọ́n lè sọ fún yín. Ṣe rí dókítà tó jẹ́ wípé kìí ṣe iṣẹ́ rẹ̀, kí n fún yín ní àlàyé tó yẹ kẹ́ ẹ mọ̀. Ṣe rí dókítà oríṣiríṣi ló wà. Àwọn dókítà kan wà tó jẹ́ pé iṣẹ́ ọpọlọ ni wọ́n mọ̀ o. Àwọn dókítà kan wà tó jẹ́ wípé iṣẹ́ ọkàn ni wọ́n mọ̀. Àwọn dókítà kan wà tó jẹ́ wípé eegun ni wọ́n mọ̀ ń pẹ̀. Àwọn dókítà kan wà tó jẹ́ pé gbogbo ẹ̀yà ara obìnrin ni wọ́n mọ̀ ń pa rẹ̀. Àwọn dókítà kan wà tó jẹ́ pé ìtọ́jú oyún ni wọ́n mọ̀ ń pa rẹ̀. Ṣé rí tẹ́ bá wá lọ gbé ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ oyún, tẹ́ lọ gbé bá dókítà tó jẹ́ pé ẹ̀kọ́ eegun ló kọ́, kò ní mọ ohun tí ó sọ fún yín. Ẹ máa bá wa bọ̀ lórí ètò biology ní Yorùbá. Ẹ̀yin tí ẹ ń pè, à ń bọ̀, á sì bá yín sọ̀rọ̀. Ẹ máa bá wa bọ̀.
Ìtẹ́ ìdílé wọn ni ẹ wá kẹ wá ṣàyẹ̀wò rẹ̀, wọ́n lọ bá gynecology kan obì àbí ṣé kí lẹ
Kí lẹ dì? Sẹ́yìn lẹ fún lóyún ni?
Ṣé wàá fẹ́ lẹ dìbẹ̀ kí lẹ ṣe ń pè yín?
Ẹ̀yin lẹ fún lóyún. Ẹ mọ̀ pé mi Mọ̀ṣúdì Ṣàngó mò ń gbé. Ṣàngó lèmi ń gbé ni. Ṣàwí.
Yeah, we're good.
Ẹ káàbọ̀ padà sórí ètò biology ní Yorùbá.
Yes, sir.
07055551985. Ṣẹ́ni tí wọ́n bá sọ nǹkan kan fún yín, tí wọ́n bá ṣe àyẹ̀wò fún yín nínú oyún, ẹni tó ṣe àyẹ̀wò fún yín yẹn iná lẹ́ lọ bá. Ṣe rí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà kankan ò kàn lè sọ pé òun mọ̀ nípa àtọ́jú oyún láì kọ́ṣẹ́ nípa rẹ̀ o. Ká tó dánu dúró, mo wí pé dókítà tí ó mọ̀ nípa ẹ̀yà ara obìnrin àti ìtọ́jú oyún, gynecologist and obstetrician. Ṣé wàá rí dókítà tó mọ̀ nípa àtọ́jú ọmọdé, àwọn ní wọ́n ń pè ní pediatrician. Iṣẹ́ dókítà tí à ń sọ yìí, wọ́n kàn kó wọn jọ pọ̀ sórí àsíá kan ni o. Wọ́n kó wọn jọ pọ̀ sórí àsíá kan ni o. Medicine, medicine, medicine. Wọ́n kó wọn jọ pọ̀ sábẹ́ àsíá kan ni o. Dókítà yàtọ̀ sí dókítà o. Dókítà tí ì bá ṣe olùtọ́jú oyún ò lè sọ fún yín wípé ẹ scan tí wọ́n ṣe fún yín, wọ́n sọ nǹkan báyìí o. Ẹ kúrọ̀lẹ́ o.
Hello, ẹ kúrọ̀lẹ́ sà.
Kí lorúkọ yín, ibo lẹ ti ń pè wá o?
Esther láti Bódìjà sà.
Ẹ káàbọ̀ sórí ètò biology ní Yorùbá.
Yes sir. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè pé tí èèyàn ẹ̀ tí amniotic fluid bá ti bẹ́, Tí ọmọ ò jẹ́ fún yìí tó yẹ kó tó bí wákàtí 3 kí o tó fún yàn, ṣé kò lè affect ọmọ yẹn?
Kí wá ni ẹni yẹn lè máa wò tí ò fi ní lọ sí hospital kíákíá?
Ẹ hospital bó ṣe bẹ́ẹ̀ yẹn ń sáré lọ sí hospital náà.
Wọ́n ó ṣe ìtọ́jú tó bá yẹ fún wọn. Wọ́n ó tètè gbẹ̀bí wọn ní ìtọ́jú báyìí. Hello, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé rí àpò omi ìyè yìí náà ló gbọ́dọ̀ kọ́kọ́ bẹ́. Kódà ẹlòmíì lè wà lórí ìrìn tí àpò omi ìyè rẹ̀ ó fi bẹ́, tọmọ ò sì ní tí ì máa mú kíákíá. Ṣó yé yín?
Yes sir.
Tí irú ẹ̀ bá ti ṣẹlẹ̀, tápò omi ìyè bá ti bẹ́, torí òun gangan ni àmì àkọ́kọ́ tóbìnrin yóò kọ́kọ́ fi mọ̀ pé àsìkò ti tó. Kí wọ́n sì tètè lọ sí ibi tí wọ́n ó ti gbẹ̀bí fún wọn. Nílé ìtọ́jú aláìsàn tó dáa ni o, kì í ṣe àwọn agbẹ̀bí abẹ́lé o.
Ẹ bẹ́ẹ̀ torí ó pẹ́ pẹ́pẹ́ mi ní òkú tó mú mi, ó pẹ́ pẹ́pẹ́ tí ọmọ náà ti wọ bí wọ́n báyìí.
Kò sí wàhálà.
Ẹ̀rù bà mí pé ṣé kò ní affect ọmọ.
Kò sí nǹkan tó máa ṣe lágbára Ọlọ́run. Ṣé rí bá a ṣe ń ṣàlàyé lọ, àwọn dókítà póríṣiríṣi. Kì í ṣe gbogbo dókítà yẹn ló lè gbẹ̀bí fún yàn. Ẹ jẹ́ ká mọ̀ mọ́ o. Àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó yẹ káwọn èèyàn wá mọ̀ leléyìí o. Dókítà kì í ṣe dókítà. Dókítà mìíràn wà tó jẹ́ pé dókítà àwọn àìsàn àtàkálẹ̀ àrùn ni wọ́n mọ̀. Dókítà mìíràn wà tó jẹ́ pé iṣẹ́ apòògùn ni wọ́n mọ̀. Ẹ lè lọ gbé ìtọ́jú oyún bá dókítà iṣẹ́ apòògùn. Ó máa ń dùn mí wípé àwọn èèyàn wa tí wọ́n lóyún yóò ro ọ̀pọ̀lọpọ̀ lójú láti lọ sí hospital. Ṣé rí ìtọ́jú oyún, òun ni à ń pè ní antenatal care. Wọ́n sì máa ń pè ní prenatal care. Prenatal or antenatal care. Ṣé wàá rí lára àwọn àyẹ̀wò tó tún yẹ kí ọmọ ṣe, tó yẹ kí ìyá aláboyún ṣe, wọ́n tún máa ń ṣe àyẹ̀wò fún obìnrin náà láti mọ̀ bóyá wọ́n ní àwọn àìsàn tí èèyàn máa ń kó lára ìbálòpọ̀ tá a mọ̀ sí STD àti STI. Wọ́n máa ń ṣe àyẹ̀wò fún ìyá lọ́mọ láti mọ̀ bóyá kò sí àìsàn tí èèyàn máa ń kó lára ìbálòpọ̀. Torí wípé tí ìyá lọ́mọ tí ó bá ní kòkòrò HIV, ọmọ náà tí ó lóyún sínú, tí ó lóyún rẹ̀ sínú máa gbé wáyé ni tí ìyá rẹ̀ bá lóògùn. Ṣé rí ayé ti lajú ju wípé kí ìyá lọ́mọ ní àrùn kan, kí ọmọ náà wá kó wá gbé wáyé lọ. Ní ayé tí ibi táyé lajú dé yìí, ìyá ọlọ́mọ àti bàbá ọmọ tí wọ́n bá wá bí ọmọ tí ọmọ yẹn wá ní HIV tó bá wáyé, ó yẹ kí wọ́n mọ̀ bá àwọn òbí ọmọ bẹ́ẹ̀ wí. Ẹ bí mi pé kí n sáwò, Sàámú.
Oh.
Ó yẹ kí o ní kí n sáwò pé sí kí ló dé tí mo sọ̀rọ̀ dájú báyẹn. Ṣé rí ilé ayé ti lajú gan. Orílẹ̀-èdè Nàìjíríà gan sì ti gòkè àgbà débi wípé kò yẹ kí wọ́n máa bí ọmọ pẹ̀lú àìsàn kòkòrò HIV kódà tí ìyá rẹ̀ bá ní. Torí pé àwọn oògùn wà tí wọ́n fi máa ń dènà nǹkan tá à ń pè ní mother to child transmission. Aláboyún tí ẹ bá rí tí ó wá jàjà bímọ tí wọ́n wá ní pé ọmọ rẹ̀ ní kòkòrò HIV, ó yẹ kí wọ́n bá aláboyún yẹn wí pé ìwà ìbìkítà ló fẹ́ fi kó bá ọmọ náà. Ara àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí àwa ń ṣe fún wa lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá nìyẹn. Kì í ṣe pé wọ́n fún wa lówó fún ìdánilẹ́kọ̀ọ́ yìí. Ojoojúmọ́ la máa ń sọ pé a nílò ìrànlọ́wọ́ lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó yẹ káwọn èèyàn wá mọ̀. Bí mo ṣe ń sọ, kòkòrò HIV, oògùn ti wà láti dènà kí kòkòrò ọ̀hún má ràn láti ara ìyá olóyún sí ọmọ rẹ̀. Oògùn rẹ̀ wà. Tá a bá wá rí olóyún náà tí ó wá bí ọmọ tí wọ́n wá ní ọmọ rẹ̀ tún ní kòkòrò HIV, ó yẹ kí wọ́n máa bá olóyún náà wí wípé ìwà ìbìkítà ló fi fẹ́ kó bá ọmọ náà. Nítorí wípé kòkòrò yìí, oògùn oríṣiríṣi ti wà láti dènà kó má ràn láti ara ìyá sí ọmọ. Oògùn tún ti wá wà láti dènà kó má ràn látara ọkọ sí ìyàwó, láti ara ìyàwó sí ọkọ. Torí ẹ̀ ni mo fi máa ń sọ wípé kẹ́ mọ̀ mọ̀ pé kòkòrò HIV ní wípé àìsàn kò gbóògùn mọ́. Ó ṣe é mọ́ wò, kò ṣe é wò, kò ṣe é wò tán, ẹ lè wò tán, ẹ lè wò tán. Ṣùgbọ́n ẹ lè tọ́jú ẹ̀ dé ojú àmì débi wípé ẹ tiẹ̀ ní ìmọ̀lára. Bákan náà ẹ lè wá tọ́jú ẹ̀ débi wípé ìyá ọlọ́mọ tó bá lóyún yóò lè bímọ rẹ̀, yóò sì tún lè fún ọmọ lọ́yàn. Ẹ lọ sí ọ̀dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n mọ̀ nípa rẹ̀. Kì í ṣe pé kẹ́ ẹ lọ sí ilé ìtajà ògùn o, kẹ́ ẹ lọ máa sọ pé ẹ nílò ìdánilẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀kọ́ wọn mọ̀. Ẹ lọ sí àwọn ilé ìwòsàn ìjọba, ibẹ̀ ni wọ́n ó ti dá yín lẹ́kọ̀ọ́ lóríṣiríṣi. Kì í ṣe pé ká wá máa sá, ẹ wá lóyún ẹ̀yin wá ń họ ní ilé ìwòsàn. Irọ́ o. Tí wọ́n bá ṣe àyẹ̀wò fún ìyá olóyún báyìí tí wọ́n rí pé tọ̀ ìyá yìí ní kòkòrò HIV, kì í ṣe tí èèyàn máa banújẹ́ lórí. Wọ́n á fún yín lóògùn tí ó dènà kó má ran ọmọ yín tí ẹ gbé sínú. Wọ́n á fún yín ní òògùn ẹ̀.
Wọ́n á sì fún yín lóògùn débi wípé oògùn yẹn kò ní jẹ́ kó ran ọmọ gan tẹ́ bá fún ọmọ lọ́yàn. Ayé ìgbà kan ni wípé tí ìyá olóyún bá bímọ, wọ́n ní kó má fọmọ ẹ̀ lọ́yàn torí pé ó ní kòkòrò HIV. There are drugs, ART drugs tí wọ́n á fún yín. Àìwà ìbìkítà nìkan lẹlòmíì fi máa ń kó bára rẹ̀ àti ẹ̀rù àbàjù, ẹ̀rù téèyàn máa ń bà lábàjù. So tí wọ́n bá wá ṣe àyẹ̀wò tí wọ́n rí bẹ́ẹ̀, wọ́n ó tọ́jú ẹ̀. Bákan náà, tí ẹ̀jẹ̀ yẹn àti ọkọ yín ò bá papọ̀ ní inú nǹkan tá a mọ̀ sí rhesus factor, wọ́n máa ṣe àyẹ̀wò fún yín náà tẹ́ bá wà nínú oyún, wọ́n á sì ṣe àyẹ̀wò fún ọmọ yín náà wípé irú ẹ̀jẹ̀ wo ni ọmọ yìí ń gbé bọ̀ wá sáyé. Ó tún yàtọ̀ sí amniocentesis. Blood type testing ni à ń pe àyẹ̀wò láti mọ irú bóyá èròjà plus ni ẹ̀jẹ̀ yín ní nínú àbí èròjà minus. Ṣé rí tí èròjà ẹ̀jẹ̀ tìyá tí àmì, bóyá àmì àsopọ̀ àbí àmì ìyọkúrò, minus and plus. Ṣé mọ̀ pé àwọn ẹ̀jẹ̀ mìíràn wà tó jẹ́ pé wọ́n máa ń ní àmì àsopọ̀ àti àmì ìyọkúrò tá a mọ̀ sí minus and plus. Ẹ̀jẹ̀ tó bá ti nírú ẹ̀ là ń pè ní rhesus factor. O positive, A kìíní kan negative. Ṣé wá rí tí ẹ̀jẹ̀ ìyá tó bá jẹ́ àmì ìyọkúrò tí ẹ̀jẹ̀ ọmọ yàtọ̀ sí yẹn, èròjà ẹ̀jẹ̀ ìyá lè máa dojú ìjà kọ ọmọ. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ tí oyún máa ń bàjẹ́ mọ́ lára, kì í ṣe wípé ìyáálé ìyá wọn ní í ṣe wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ tí oyún máa ń bàjẹ́ mọ́ lára tí wọ́n máa ń ní nǹkan tá à ń pè ní miscarriage, kì í ṣe wípé bóyá torí pé wọ́n bú driver Micra kan lọ́jà ló wá ta wọ́n lépè. Kì í ṣe pé torí bóyá ẹ bú Moshood mọ́jú sí yín ni oyún fi bàjẹ́ mọ́ yín la. Kì í ṣe gbogbo nǹkan báyẹn náà ni máa ń fà á. Ìmọ̀ ìjìnlẹ̀ fi yé wa pé tí èròjà ẹ̀jẹ̀ ìyá tó bá yàtọ̀ sí èròjà ẹ̀jẹ̀ bàbá, tí wọn ò bá sì lọ gba ìmọ̀ràn tó yẹ, tí wọ́n sì ní àṣepọ̀ láti lóyún, ó lè fa kí oyún máa bàjẹ́ mọ́ obìnrin lára o. Ẹ máa bá wa bọ̀ lórí ètò Biology ní Yorùbá níkànnì Olúyọ̀lé FM 98.5. Ẹ lè darapọ̀ mọ́ wa níkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Olúyọ̀lé 98.5 FM, Olúyọ̀lé 98.5 FM lórí Facebook. Ẹ lè follow wa ní TikTok náà, Biology ní Yorùbá ní TikTok, lórí Facebook Biology ní Yorùbá. Ẹ lọ follow wa ní Facebook wa, personal Facebook wa, Biology ní Yorùbá. Ẹ mọ rí ìdánilẹ́kọ̀ọ́ oríṣiríṣi, BAOLOGI ní Yorùbá, TikTok Biology ní Yorùbá, YouTube Biology Yorùbá, Biology Yorùbá, Biology Yorùbá ní YouTube, Facebook Biology ní Yorùbá, TikTok Biology ní Yorùbá. Ẹ lọ like pages wa, kẹ́ ẹ lọ follow wọn. Ẹ máa bá wa bọ̀, ètò tí ń tẹ̀síwájú o. Will you? Ẹ kú àbọ̀ padà.
Biology ní Yorùbá lètò.
Bẹ́ẹ̀ ni, ẹ sì lè pè wọlé o, 070. Bẹ́ẹ̀ yóò gbọ́ Yorùbá, Sàámú bá yín sọ fẹ́rẹ́fẹ́ntẹ́ o. Bá jẹ́ ìbò lẹ́yìn fẹ́ bá wa sọ lórí ètò, 07055551985. Sàámú dọwọ́ rẹ o.
Ó dọwọ́ Ọlọ́run. Yes, so we have been learning so much since we started, actually, and we are still on the subject of reproduction, and we are looking more critically at pregnancy, how to take care of yourself, either for pregnant women out there, how to take care of yourself very well.
Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o. Máa bí ọ bọ̀, Sàámú.
So that's what we're looking at, and we're just offering some tips. Disclaimer, we are not medical doctors. We are basically researchers. We are basically teaching. So if you have any medically related issue, please go to the hospital.
O ṣeun, Sàámú. Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ káàbọ̀ sórí ètò Biology ní Yorùbá.
Yes sir. Ẹ ṣe ẹkú ṣe olúwa dúró tì mí.
Àmín.
Ẹ jọ̀ọ́ sà, tí èèyàn bá lóyún, omi ẹlòmíì, omi ọyàn máa ń jáde before kó tó deliver. But àgàgà àwọn kó tó yẹ pé lẹ́yìn yóò lóyún báyìí, tó bá ti fún ọyàn, omi ń jáde lórí ọyàn yìí. Ẹ jọ̀ọ́, kí ló fà á sà?
Hyperlactation nìyẹn. Ẹ lọ sí, ẹ lọ, mo sọ pé àwọn dókítà kan wà tí wọ́n mọ̀ nípa ẹ̀yà ara obìnrin. Ṣó yé yín?
Okay sir.
Ẹ lọ rí dókítà tí wọ́n mọ̀, gynecologist ni wọ́n, ẹ lọ rí wọn.
Okay sir.
Ẹ ṣeun.
Yes.
Torí kìí ṣe tẹ́nìkan kan lè fòye mọ̀. Tẹ́ bá rẹ́nìkan kan tó ẹ sọ fún báwọn tó wá sọ pé nǹkan báyìí ló ṣe yín, ń tan rẹ̀ jẹ ni. Ẹ jẹ́ wọn ó ṣe àyẹ̀wò torí oríṣiríṣi nǹkan ló lè fà.
All right sir.
Ẹ ṣeun.
Ẹ ṣé sà.
Yeah.
Yes, so like I was saying, don't leave. Some of us, we go on Google and you just type.
Ẹ dákun o, ẹ má Google tí ń ṣe yín o. Tẹ́ bá fi lè tẹ́ tí ń ṣe yín sí Google, ẹ wò ó. Bígbà téèyàn fẹ́ para rẹ̀ lẹ́ẹ̀kíkú tó dé ni. Ẹ má Google tí ń ṣe yín o. Nǹkan tó jẹ́ wípé dókítà ó kàn wò yín sùnsùn tí ó ní nǹkan báyìí ló ń ṣe yín ni.
Ẹ wà mọ Google, Google wà lọ gbóríṣiríṣi nǹkan wá fún yín, táyà yóò wà mọ játẹ̀ nílé sùn.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrò lẹ́ sà.
Ẹ káàbọ̀ sórí ètò bàọ́lọ́jì ní Yorùbá.
Yes, sir. Ẹ dákun, ẹni tí ó bá ní oyún, tó dẹ̀ ní ó wá ṣe àyẹ̀wò, ó wá ló ní diabetes.
Bẹ́ẹ̀ni.
Látà diabetes tó bímọ yẹn tán, inú yẹn wá lọ, máa ń wá, máa ń lọ, máa ń wá, máa ń lọ.
Sẹ́ni yẹn ò gba ìtọ́jú lẹ́yìn ìgbà tí wọ́n rí ni?
Ó tún bímọ míì, ó tún lóyún, ó tún bímọ míì. Lẹ́yìn ìgbà yẹn, ó bímọ bíi méjì lẹ́yìn ìgbà yẹn.
Mò ń gbọ́ yín.
Kò dẹ̀ lọ.
Ṣé wọn ò ṣe ìtọ́jú fún ẹni yẹn nígbà tí wọ́n rí i pé wọ́n ní àìsàn diabetes nínú oyún ni?
Ìgbà tí a bímọ tán iná tó mọ̀ pé diabetes ní bẹ́ẹ̀. Inú oyún yẹn náà ló ti jáde. Wọ́n wá ní bá bímọ tán ni a máa ṣètọ́jú.
Gestational diabetes.
Ẹ̀sẹ̀ àgbo nǹkan kan ní à ń lò.
Ẹ má lo àgbo, ẹ jọ̀ọ́. Ẹ kọ́kọ́ lọ, ẹ lọ rí àwọn tí wọ́n mọ̀ ní ipa rẹ̀ gangan. Doctor oní ó sọ̀rọ̀ oúnjẹ tẹ́ mọ̀ jẹ. Lifestyle changes lẹ́kọ̀ọ́kọ́ ṣe tá a mọ̀ sí àyẹ̀wò àti ìyípadà bẹ́ẹ̀ ṣe ń gbélé ayé. Àwọn nǹkan tí ò yẹ kẹ́ ẹ jẹ, ní tó yẹ kẹ́ ẹ máa jẹ ni wọ́n á kọ́ sọ fún yín gan kí wọ́n tó máa fún yín lóògùn.
Ẹ wọ́n ti sọ gbogbo ẹ̀.
Ẹ̀yin ẹ má wàá lo àgbo lálòjù. Àfi tẹ́ ẹ bá ní àwọn nǹkan tẹ́ lè fi máa yẹ bí ṣúgà inú ẹ̀jẹ̀ yín ṣe rí. Torí àwọn àgbo tí ẹ̀ ń lò yẹn, ṣe mọ̀ wípé kò ní nǹkan tí a lè fi máa ṣe àyẹ̀wò ìdá rẹ̀, kò ní òṣùwọ̀n. Tẹ́ bá wá lọ lò lálòjù, ó tún lè já ṣúgà inú ẹ̀jẹ̀ yín lájà wálẹ̀ jù. Ìyẹn gan sì léwu ju pé kí ṣúgà tún pọ̀ lọ. So ó ṣe pàtàkì kẹ́ ẹ lọ ṣe àyẹ̀wò dáadáa kí wọ́n mọ ohun tí ń fà tó fi ń wá tó fi ń lọ gan. Ṣé ẹ rí, ó yẹ kí wọ́n máa wú nǹkan láti ilẹ̀ ní, kì í ṣe pé kí wọ́n kì í wùjẹ̀wùjẹ̀. Tí wọ́n bá wa egbò dákun fún nǹkan tí wọ́n wú láti ilẹ̀, ó ṣe pàtàkì ju wípé kí wọ́n máa kì í wùjẹ̀wùjẹ̀ lọ.
Yes, sir.
Bó ṣe rí nù, ẹ ṣeun.
Yes, sir.
So, like we were saying,
A ní gbé ìpè fún ìgbà díẹ̀ torí ẹ ti ń pohùn má gogo Sàámú lẹ́nu. Ẹ jẹ́ Sàámú náà sọ̀rọ̀ kó sọ fínfínfín tíntín.
No, I think it's important that they call in. So Yes.
Ó yá.
So as we were saying, please don't go on Google and type your whatever symptoms you are feeling. It's better to go and see a medical doctor, carry out medical tests. Now, we're talking about pregnancy today because we are on the subject of reproduction, and for a lady that is pregnant, there are some tests that you need to actually do. So the first thing is you must have a connection to a hospital, like a proper hospital, not Jẹ́léósinmi hospital. Yeah, not the hospitals, like not those. I don't know. I'm looking for a word.
Mission gan.
Yes, please.
Ẹ jọ̀ọ́, olóyún gan, ìyìn bá iṣẹ́ ènìyàn kan jẹ́ o, ṣùgbọ́n oyún ṣe pàtàkì ju pé kéèyàn sọ pé abẹ́ ilé àbí mission lèyìn ó máa lọ. Ilé ibi tí wọ́n ti ń tọ́jú aláìsàn gangan ló ṣe pàtàkì láti máa lọ.
Yes, the hospital. So if you're not registered in the hospital, go and register. This is an unsponsored announcement, though. We are not publicizing for anybody. So talk with your provider and carry out some tests in your state of pregnancy. One of those tests is ultrasound test. There are plenty of tests when you get
Ọ̀pọ̀lọpọ̀ olóyún, ultrasound nìkan wọn ò ṣe. Ọlọ́run ní mọ̀ ń sọ wá ní Nàìjíríà. Mo mọ̀ wípé wàhálà kéèyàn máa lọ sí hospital máa ń pọ̀ o. Wàhálà rẹ̀ máa ń pọ̀ o, èrò pọ̀, ó sì máa ń ròyàn lójú. Ṣùgbọ́n ẹ̀rọ mọ́ rí o. Ultrasound nìkan lolóyún mi máa ń ṣe. Ṣé ẹ rí, ìmọ̀ ìjìnlẹ̀ sì ti rìn jìnnà débi wípé ó láwọn àrùn kan tá a gbọ́dọ̀ máa bímọ ọmọ, débi pé ìmọ̀ ìjìnlẹ̀ ti ràn wá lọ́wọ́ láti dẹ́kun rẹ̀, láti dènà wọn. Ṣùgbọ́n torí ìwà ìbìkítà tá à ń ṣe ìní máa ń jẹ́ ká bí ọmọ mọ́ àwọn àìrùn míì, àwọn àrùn tó ṣe é dènà. Mọ́ bá lọ.
So what the ultrasound test helps you to know, it helps you to see how your baby is growing and also helps you to predict when you would be giving birth. After that, there's the blood glucose test, which helps to check for gestational diabetes. Somebody called now, was talking about diabetes. So maybe during the period of that pregnancy, the test was done and they saw that this person has diabetes. So if you do that test, you can know. And also a blood test to check for the normal DNA of the baby in the
Bẹ́ẹ̀ ni, wọ́n lè ṣe DNA fọ́mọ onínú oyún o. Gbogbo ẹ̀yin ọkùnrin toró sọwọ́ obìnrin, obìnrin ní ń pè.
You don't have to wait.
Àwọn obìnrin wọ́n ń pè, ẹrù bí ó kàn yín, ọ̀rọ̀ oyún yìí kàn yín o. Ó kàn yín.
You don't have to wait till the child is born.
Ẹ lè ṣe DNA test fọ́mọ nínú oyún o. Só ti yé yín, ẹ mọ́ dúró tí wọ́n ó fi bí i.
Exactly. Then the next one is what is called amniocentesis. Yes, this is done to check for maybe if there's going to be a disorder. You can know if a child would have big head or small If you can know, yes, Down syndrome.
Down syndrome. Irú àrùn tí máa ń jẹ́ káwọn ọmọ fẹ́ dàbí ìgbà tó jẹ́ wípé wọ́n ṣaka tí wọ́n jọjọ́.
Autism.
Tó jẹ́ wípé wọ́n máa ń dàbí ìgbà tí ọpọlọ wọn ò dàgbàsókè tó. Wọ́n lè tètè kẹ́fín rẹ̀ nígbà tọ́mọ ò bá tiẹ̀ tí ì di ọmọ gan tó wà nípò ọlẹ̀. Ní àwọn ìlú tí wọ́n ti dàgbàsókè, ó ní nǹkan tí wọ́n máa ń ṣe sírú nǹkan bẹ́ẹ̀. Tí wọ́n bá ti kẹ́fín wípé ọmọ yìí o, ó lè mọ da àwọn òbí rẹ̀ láàmú pẹ̀lú àrùn tí ń gbé bọ̀ wá sáyé yìí, ó ní nǹkan tí wọ́n máa ń ṣe sí i. Máa bá bọ̀.
Very true. So you don't have to wait till the child is born before you now begin to see that this person has this syndrome. You can know if there's going to be a genetic disorder even before the child is born. The next one is test for sexually transmitted diseases or STI. See, the world has made progress. The world is advanced now. You don't have to give birth to a child with particular diseases. No. In fact, if we see a parent or a family that it is at the point of giving birth, you are beginning to know about some diseases, we should find you. We should query you. Yes, because all these things have been made available to us through science. And that is why we should take precaution and know. Then the other test is blood type testing. So you can know the genotype, you can know the rhesus factor of your baby even before it is born. And in fact, knowing it is very important so that you can know, when you have a baby that is maybe O negative and the mother is maybe A minus, there's going to be problem.
Yeah, Conflict.
Actually. There's going to be problem because the body will be seeing the baby as a foreign material.
Yóò sì máa bá
It's called immuno. I've forgotten now. When the body treats the baby as a foreign material, and that often leads to miscarriage.
Bẹ́ẹ̀ ni o.
So it's very important you check for that. Then lastly, blood test to know if there is going to be any chronic illness after you become pregnant. There are a lot of tests, but all these things you get them in the hospital.
O ṣeun, Sàámú. Ṣe rí nǹkan tí à ń sọ nípa rhesus factor, ọ̀pọ̀lọpọ̀ oyún tí máa ń bàjẹ́ tí ó wálẹ̀ kìí ṣe ìyáálé yín. Kìí ṣe wípé torí pé ẹnìkan ṣẹ́jú mọ́ yín lọ́jà, kìí ṣe wípé torí pé ẹbẹ́ nìkan jà sí rú, àbí torí wípé ẹnìkan o ẹ bá jà ládùúgbò fọwọ́ tọ́ yín mú tàka sí yín. Èròjà ẹ̀jẹ̀ ọkọ yín àti tiyín tí ò bá papọ̀, ó lè fa kóyún bàjẹ́. Autoimmune response.
Yes, that's what I was looking for.
ní Nígbà tí oyún tí ẹ ní tí ó bá wá ń dojú ìjà tẹ́ àwọn èròjà sójà ara tiyín, àwọn ọmọ ẹ̀ṣọ́ ológun ara tiyín, tí wọ́n bá dojú ìjà kọ oyún tẹ́ ẹ ní, wọ́n á jẹ ọmọ yẹn, wọ́n á sì bàjẹ́.
Autoimmune response.
Autoimmune response. Ṣe é rí, wọ́n máa ń fún yàn ní RhoGAM injection tí ẹni tó ń bá yín tọ́jú oyún, dókítà olùtọ́jú oyún wà bí mo ṣe ń sọ. Tí ẹni tó ń bá yín tọ́jú oyún bá ti rí wípé èròjà ẹ̀jẹ̀ ti yín ó yàtọ̀ sí tọmọ tí ń bọ̀ wáyé, wọ́n wà fún yín ní abẹ́rẹ́ kan láti gba agbára lọ́wọ́ àwọn sójà ara yín. Àwọn ọmọ ẹ̀ṣọ́ ológun ara yín wọ́n gba agbára lọ́wọ́ wọn kí wọ́n má bàa dojú ìjà kọ ọmọ. RhoGAM injection ni wọ́n ń pè é, bóyá ẹ ti gbọ́ rí. Gbogbo ẹ̀yin olóyún tí wọ́n bá ti sọ̀rọ̀ RhoGAM injection, wọ́n fẹ́ fún yín ní abẹ́rẹ́ tí kò ní jẹ́ kí àwọn ọmọ ẹ̀ṣọ́ ológun ara yín kó dojú ìjà kọ oyún tẹ́ ẹ ní ni. Kì í ṣe pé yóò pa yín lára. RhoGAM injection yìí dáa lọ́pọ̀lọpọ̀. Ẹ kúrọ̀lẹ́. Ó ti kàn yín ọkùnrin náà báyìí. Ẹ gbóhùn sókè sà. Ẹ kúrọ̀lẹ́ sà. Mi ì gbọ́ yín dáadáa sá, ẹ bá wa gbóhùn sókè díẹ̀ sí i.
Orúkọ mi mà ní Tíbi Òdélé, Tíbi Òdélé.
Ẹ káàbọ̀ sórí ètò.
I want to greet your partner here, Samuel as well.
Thank you, sir.
Ẹ ṣeun sá o.
You are wonderful. But this is a program for individuals to be attended to even potentially.
Ẹ ṣeun sà.
God help us there.
Àmín.
I know that I'm being with you. I want to invite you to just yesterday, I mean that Friday, about certain thing or to sing. Am I right?
Yes, sir.
Let us know that we are inside the caustic water that can be contract or it can be strong to pour the thing out. Am I right?
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín sà.
When that side is broken, the side give the Side to the baby, I mean to the woman, carry care that the baby is getting nearer.
Amniotic fluid.
Am I right?
Bẹ́ẹ̀ ni.
Yes, sir.
There is that about the day two when a baby come out of uterus. Am I is it uterus?
Kí lẹ pè sà?
You talk about say three and four. Let me kick my speech. That stage three when umbilical come out And something that I want you to, yeah, I want to talk about the latrine.
Ìwọ́ àti placenta, àbí?
Yes, talk about the umbilical, when the umbilical come out.
Ìwọ́ ọmọ àti.
And the baby remain, and maybe a danger, maybe a danger for the baby when the umbilical come Or come first.
Come out first.
Ewu ni tí ibi ọmọ ò gbọdọ̀ jáde ṣáájú ọmọ. Ewu burúkú ni, mo ti sọ níjẹjọ. Ewu ni, ó léwu fún ọpọlọ ọmọ àti ìdàgbàsókè ọmọ. Ó ní wọ́n fi máa ń bí ọmọ míì tí yóò já odi àbí tí ó máa ní àìsàn wárápá, epilepsy àbí gìrì. Àwọn afẹ́fẹ́ àti èròjà tí ó yẹ kí ó wọ inú ọpọlọ ọmọ tí ò bá wọbẹ̀. Àwọn afẹ́fẹ́ àti èròjà tó yẹ kó wọnú ọpọlọ ọmọ tí ò bá wọbẹ̀ ká tó bí, òun ló máa ń fa àwọn wàhálà yẹn. Inú ọpọlọ wa, ṣe rí nínú afẹ́fẹ́ tí ìyá lọ́mọ ń gbà sára, ọmọ àti ọpọlọ ìyá ọmọ ìní ń lo more than ìdajì inú ẹ̀. In a pregnant woman, the oxygen that a pregnant woman inhales is being used by her brain and the fetus.
Fetus.
Ọmọ àti ọpọlọ ìyá ní ń lo ìdá, ó tiẹ̀ ju ìdá kan lọ, ó ju ìdá 2 gan lọ. Ìdí nìyí tó fi jẹ́ pé àwọn aláboyún ẹni ẹlẹgẹ́ ni wọ́n, ẹni ọ̀wọ̀ sì ni wọ́n, tó yẹ kí a máa tọ́jú dáadáa. Ẹni ẹlẹgẹ́ ni wọ́n, ẹni ọ̀wọ̀ sì ni wọ́n o. Ẹ má sì jẹ́ kí ó jẹ́ pé aláboyún ó wà gẹlẹtẹ sójú kan tí ò ní tiẹ̀ ṣiṣẹ́ kankan mọ́ torí pé ó lóyún. Ó dáa kéèyàn lọ gba bed rest, bó tilẹ̀ jẹ́ pé bóyún ṣe máa ń mú oníkálukú yàtọ̀ síra wọn. Pankọ́pì ni àwọn mìíràn tó jẹ́ wípé tí wọ́n bá lóyún báyìí, wọ́n ó sì tún máa ṣe iṣẹ́ alájàpá wọn lọ, wọ́n máa rìnrìn àjò. Ẹlòmíràn dẹ̀ nìyí, tí wọ́n bá ti lóyún báyìí àti gbé ẹsẹ̀ gan yóò fẹ́ lè nira díẹ̀ fún wọn. Ṣùgbọ́n kò sí bó ṣe fẹ́ jẹ́ tá a bá lóyún. Ẹ jẹ́ ká máa ṣe àwọn eré ìdárayá tí ó ran èémí wa lọ́wọ́, breathing exercises, torí pé ẹ̀gbin nígbà ẹ bá fẹ́ bímọ. Ẹ máa ṣe iṣẹ́ eré ìdárayá, kì í ṣe pé káláboyún wá jókòó sójú kan kó gẹlẹtẹ, kó máa sọ pé ẹyin òru báyìí ó jọkọ rẹ̀ pé òun fẹ́ jẹ jollof rice. Orí íńtánẹ́ẹ̀tì nìyẹn ti ń ṣẹlẹ̀. Kò sí nǹkan tó jọ tí wà ní ẹ bọ̀ọ̀lì tí onílé kejì ń sè ń lóyún yín ní kẹ́ ẹ lọ jẹ. Ẹ wà máa sọ kọ́kọ́ yín pé tó bá ti dà òru ilẹ̀ yín sọ pé súyà tí wọ́n sè láàrin ìdajì ọ̀nà ìyẹn ni oyún tí ń sọ pé ẹ jẹ. Ẹ parọ́ ni, ẹ parọ́ ni, ẹ̀ǹdí rẹ̀ bẹ́ẹ̀ ni ọkọ yín lẹ́fẹ̀ẹ́ máa dà láàmú. Kò sí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ kan tó sọ wípé ẹ olábo yóò wà jí láago 2 òru, yóò wà ní iṣu àbí àgbàdo sísun ń lówó òun jẹ.
Let's balance it. They have cravings actually.
Lọ́gànjọ́ òru. Ẹ ṣùgbọ́n irú craving wo wá nù nígbà tẹ́ bá sọ pé lọ́gànjọ́ òru ni kọ́kọ́ yín máa wá àgbàdo sísun káàkiri? Orí íńtánẹ́ẹ̀tì nǹkan tó ti fẹ́ dálẹ̀ sí agbègbè wa, nǹkan mìíràn tí ò ṣeé ṣe ni mo mọ̀ sọ nígbà tọ́kọ bá ń wá àgbàdo kí. Àsìkò ti pè wá lẹ́jọ́ sá. Ẹ láǹfààní àti pè wá lẹ́yìn ètò.
Yes, so
08058469573. Ìpè tí ó dùn mọ́ mi nínú jù ní kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ so onígbọ̀wọ́ ètò bàọ́lọ́jì ní Yorùbá.
Yes. Come and sponsor us.
Ìpè tí yóò dùn mọ́ mi nínú jù ní kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ ràn wá lọ́wọ́ lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá. A ti ń fọ rere ẹ̀ fún wa ní àti bí ijọ́ mẹ́ta náà. Ẹ wá so onígbọ̀wọ́ ètò yìí, 08058469573, 08058469573. Mo ti mú àdéhùn mi ṣẹ o. Sọ wípé a bára wa sọ̀rọ̀ lórí ètò lónìí. 08058469573. Bàọ́lọ́jì ní Yorùbá ní lórí Facebook, lórí TikTok Bàọ́lọ́jì Yorùbá, lórí YouTube Bàọ́lọ́jì Yorùbá. Lórí YouTube yẹn èèbó lẹ́ẹ̀ fi kọ́ Bàọ́lọ́jì Yorùbá, ṣùgbọ́n lórí Facebook Yorùbá lẹ́ẹ̀ fi kọ́ BAOLOGI ní Yorùbá. A dúpẹ́ púpọ̀ tẹ́ bá wa tún fìfẹ́ gbọ́ ètò bàọ́lọ́jì ní Yorùbá lónìí. Tinúadé Atọ́yọ̀sóyè ní olóòtú ètò yìí. Sunday Akíndélé ní àjọṣepọ̀ lónìí tí máa ń fún gbogbo ọmọ lóyún káàkiri. Sunday tí ń sọ pé èmi náà máa ń yán oyún kí ni. Ọmọ pọ̀ lára gbogbo wa, Ọlọ́run ó ṣàánú wa.
Amen.
Sàámú ṣe bọ́ ọmọ pọ̀ lára tiẹ̀ náà.
Yes.
Lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá pẹ̀lú àǹfààní tó Olódùmarè fún wa la fi ń dágbére wípé ìpàdé wa bí oyin. A dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ bá wa fìfẹ́ gbọ́. Ó tún dijọ́ mẹ́jọ láṣẹ Olódùmarè.
Bye for now.